Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Good day, everybody watching all over the world. This is Face TV Africa. Mo wá fẹ́ jẹ́ kí ẹ jẹ́ fún kẹ́ jẹ́ ká wo fídíò yìí, the Speaker of House of Representatives, níbi tó ti ń sọ̀rọ̀ nípa wọ́n ti split Ọ̀yọ́ State nsìn, Ìbàdàn, wọ́n ti split ẹ̀ sí méjì. Àmọ́ orúkọ tó fẹ́ pè é. Àmọ́ I want us to watch, let us watch this video together. Tá bá ti sọ, tá bá ti wò tán, a máa padà wá.
The second order of the day is commencement of debate on the general principles of a bill for an act to alter the Constitution of the Federal Republic of Nigeria 1999 as amended to create new Oyo State with Oyo Town as the capital city from Oyo State. Effect consequential change of the name of the remaining part of Oyo State to Ibadan State with Ibadan City as capital city, and define the local government areas comprising the two states and for related matters. Standing in the names of Honorable Adeyemi Akim Adeni and six others. Honorable members, we recall that the bill was read the first time on Thursday, October 10, 2024. And now invite Honorable Adeniyi to move that the bill be read the second time.
Honorable Prince Hakeem Adeniyi Adeyemi, I represent the good people of Afijio, Atiba, Oyo East and Oyo West, and from the Pacesetter State, Oyo. Mr. Speaker, I rise to stand in for the debate on the bill for an act to alter the Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended, to create new Oyo State with Oyo Town as the capital city from Oyo State. Effect consequential change of the name of the remaining part of Oyo State to Ibadan State with Ibadan City as the capital city, and define for local government areas comprising the two states and for the matters. Mr. Speaker, sir, I so move.
Yeah, now, let us understand one thing. Mi ò ní pé kọ́ má split Ọ̀yọ́ State, but ṣé nínú wàhálà pé kò sí nǹkan kan ní country yìí, everybody ò tí mọ nǹkan tó máa jẹ, la tún create another responsibility? We need to understand something. The president is giving us different policy that is not yielding result yet. And the next thing we want to do is to add another state to Nigeria, making 37 states and FCT. We need to understand a lot of things. We must understand a lot of things. All the policy that Asiwaju Bola Ahmed Tinubu is putting in places, he said is going to yield result later. Fine. But this responsibility now, again, to create another state, what is the benefit of it? Accepted, ó ti due for long because Oyo State ó wà very big, ó big gan. But ẹ wo àwọn expenses tó máa wà, ibo la ti fẹ́ rí owó yẹn nísìn? Ibo la ti fẹ́ rí owó yẹn nísìn? To me, I'm saying my own opinion. Mi ò ní pé Ọ̀yọ́ State ò deserve, wọ́n lè pín Ọ̀yọ́ State sí mẹ́ta gan. But ṣówó yẹn wà ńlẹ̀ ńsìn tó fẹ́ fi ṣe? All the problem tí Nàìjíríà ní from A to Z, we didn't achieve anything. Since 1960, we are still having the same problem. Now, President Tinubu sọ̀rọ̀ kan recently, tí o bá ti lè lo petrol, lo CNG. Ẹ jọ, mọ́tò mélòó ló ń lo ló ti convert sí CNG ní Nàìjíríà yìí? How many cars ló ti convert sí CNG? Tẹ wá ń bring it as priority fún wa wípé because they are selling the meter ₦200 that we should go and buy. How many? Àwọn mélòó gan ló ní owó láti fi convert ẹ̀ sí CNG? Àmọ́ iye tí wọ́n ń ta rice lọ́jà, àmọ́ iye tí wọ́n ń ta rice lọ́jà, tó ń ta every guarantee lọ́jà. And the next thing láti ṣe, you know these people sometimes, mo máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní intention, wọ́n ní intention. To me, I didn't see anything. I'm not saying they should not do it, but where did they want to see that money? Where is that money? Because problem upon problem ni àwọn kíní màmá wa now. Àwọn another people kan náà máa ti gather ní Ọ̀yọ́ State àbí Ìbàdàn sìn láti wò wípé, ah, báwo la yẹ fẹ́ jẹun báyìí?
Ẹlòmíì máa ti máa sọ pé báyìí lòun ṣe fẹ́ jẹun. Ẹnìkan máa sọ pé òun máa di governor, máa di speaker, máa di gbogbo ẹ̀. Why? We can't continue like this. Bí Ọ̀yọ́ State ṣe due náà ni Ìjẹ̀bú State náà ti ń pariwo pé àwọn náà fẹ́ lọ, torí Ọ̀yọ́ State àti Ìjẹ̀bú ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí àbí Àbàdàn jẹ́ ni ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń pariwo kínní láyé díà ní time yẹn. Kínní yẹn fa ìjà láàárín Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land àti Ọládípọ̀ Díà at that time, tí Díà ní pé capital kí ló kẹ̀ lọ́ máa gbé sí, tí wọ́n fi padà fún wa ní state yẹn gbà yẹn níjẹ̀bú State at that time. But ṣé sìn tí gbogbo ẹ ti dàrú, tí everything ò ṣiṣẹ́ mọ́ country, la ṣètò wá ní the state? Time tí Nàìjíríà da gan tó ti ẹ̀ dùn àríṣe. And that is why you see something, some people in this country, ẹ má yẹ kí n tàn wá. To me, mo máa ń sọ̀rọ̀ kan, this country, the system is not working at all. The system is not working at all. Ẹ wo àyè, ẹ wo gbà tí ọ̀rọ̀ Ọ̀yọ́ State yìí pé kó split Ọ̀yọ́ State tó ti wáyé. Ẹ wo gbà tí wọ́n ní pé kó split Ìbàdàn, Ìjẹ̀bú, Ògùn State. Ẹ wo gbà tó ti sọ. Ó ṣe jẹ́ pé gbà tí Yorùbá wá débẹ̀ ló ṣe take action yẹn. Haúsá ò jẹ́ ṣe, Niger Delta débẹ̀, òun náà rí ṣe. Ìtẹ́lẹ̀ máa ń sọ wípé àwọn aláfẹ́ kó wọlé, tiwa aláfẹ́ kó wọlé. Even tiwa tó wọlé gan, tí Yorùbá tó wọlé gan, tí gbogbo wa vote fún, torí èmi náà vote fún, but yẹn ò ní kí n má criticize ẹ̀. All the policy is not working to me, and I believe, I'm not saying that Tinubu should change everything at once, no, because I know it's not possible, but at least relieve wa, relieve wa, ká tiẹ̀ kí everybody tiẹ̀ lè jẹun. Many people cannot eat again in this country. But now, ẹ wo iye tó máa tó allocate lọ sí state yẹn again nísìnyí. Ẹ wo iye tó máa send lọ síbẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí ń build àwọn secretariat lóríṣiríṣi, kó tó bẹ̀rẹ̀ sí ń build the governor's office, governor's house, igbá àwo. Ẹ wo a lot of things tán, ẹ wo a lot of resources tó máa wọnú ẹ̀, táwọn kan ò jẹ́ oúnjẹ jẹ ní state tí wọ́n build yẹn. Dóò títa ríro là ń kọlà, tó bá jiná tó máa doge. Àmọ́ tó bá jiná, téèyàn bá ti kú ńkọ́? Báwo lèèyàn fi fẹ́ fi kíní ẹ̀ yangàn? Accepted pé títa ríro là ń kọlà o, tó bá jiná tó á doge o, but tó bá jiná tẹ́nìyẹn bá ti kú ńkọ́? Báwo ló yẹ fẹ́ ṣàǹfààní fún yàn? Ẹ̀ ń sọ wípé we should be patient, Nigeria is going to be fine, blah blah blah, the policy is going to yield result. It's not yielding any result. This almost 2 years, everybody yìí ń pariwo náà ni. So the next thing tó kàn wá sí ní states, lọ́yọ̀ State kọ́ pín wọn sí méjì. Ó ti due, fine, but ṣé sìn ni? Ṣé sìn ni? Àwọn míì kan míì tó necessary, tó jẹ́ pé I need it, but kò necessary, because there is a difference between what you want and what you need. We want Oyo State, we want people, we want the president to split Oyo State, fine, but do we need it now? Do we really need it now? Owó tẹ fẹ́ divert lọ síbẹ̀ yẹn, why tí ẹ ṣe bring ẹ tẹ ẹ ṣe fi ṣàwọn nǹkan kan ní country? Bó tiẹ̀ jẹ́ pé tó bá tiẹ̀ tún fi ṣe náà, àwọn system òṣì tí wọ́n gbélẹ̀ kò lè dọ́dọ̀ wọn tó àwọn poor masses. That's why I said I won't lie for you guys, I prefer Nigeria to split. Ọlọ́run kéde máa lọ lọ nílò ẹ̀, because it's obvious that the country is not working. I'm not saying Tinubu is not trying the policy, because a lot of people will just come to my, ah, aṣọ ẹ̀fẹ́ kó ṣe kó perform magic ní mi ní kó perform magic. Mi ò tiẹ̀ ní kó ṣe tó kí Tinubu ṣe tó 10%, mi ò expect ẹ̀. Tí Tinubu bá padà ṣe, màá praise ẹ o, mo máa praise ẹ, but for now, à ń suffer, à ń suffer. Gbogbo ẹ̀yin tẹ́jẹ̀ ń wá sórí comment mi, tẹ́ ń sọ wípé títa ríro là ń kọlà, tó bá doge tán, tó bá jiná tá doge. Ẹjọ́ tá bá ti kú ńkọ́? Bá làwọn fẹ́ foge yẹn yangàn? Ẹ má yẹ ká kú ká tó fi yangàn. Ebi ń pa àwọn mẹ̀kúnnù, people are suffering a lot. Ah, need the state nsìn, we want it, fine, but ah, need it, ah, need it. I won't say much than this. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.